Àmọ́ súnmọ́ káfá yìí náà máa bá fídíò mi pàdé. Àfá yìí náà, àwọn tó kẹ́kọ̀ọ́ lázàrí ni. Àwọn tí ò ní jẹun waste energy mi lórí wọn ni pé nígbà tí wọ́n kẹ́kọ̀ọ́ nílé tó tí wọ́n ti kú, tí wọ́n lọ sázàrí lọ kẹ́kọ̀ọ́, tí wọ́n lọ́dún 4 àbí mélòó kan tí wọ́n fi wálé. Ọ̀nà táwọn náà wọ́n gbà gbọ́ àyà tí bàbá yìí ń tú yìí, tí wọ́n fi ń twist ẹ̀, mo ní nígbà tó pé nígbà tẹ́ parí àlámọ̀rí ayé yín, ọ̀dọ̀ àwọn RMQK lẹ́ lọ parí ẹ̀ sí. Èyí tí ọ̀rọ̀ ayé gan dàrú mọ́ lọ́wọ́, bó ní àyà Kùránì ò sí ní dàrú mọ́ yín lọ. Èsì ọ̀rọ̀.
Ọlọ́ni ẹ bá wọn jà, ẹ jà wọn lógun. Wọ́n kò sùúrù kẹ́ mú wọn lẹ́rú. Wọ́n sùúrù kẹ́tìlẹ̀kùn má wọn málé, ẹ séde mọ́ wọn. Ẹni wọn gbọ́dọ̀ lọ́jà, wọn gbọ́dọ̀ lókun, wọn gbọ́dọ̀ lọ́jà, ẹ tilẹ̀kùn mọ́ wọn, ẹ gbọ́dọ̀ jáde, ẹ gbọ́dọ̀ níta, ẹ séde mọ́ wọn. Àwa mùsùlùmí lálẹ́tọ̀ àti sé kèfèrí mọ́lé, ń ṣe kèfèrí ní ó lẹ́tọ̀ àti sé wọn mọ́lé.
Ẹ yá múra sí, Ọlọ́run bá yanjú ẹ̀.
Wọ́n kí wudu lahum kullu marsadin ní tọ́ba ti bá wọn, ẹfìdí wọn gúnlẹ̀ síbẹ̀. Gbogbo bá wọn ní mo bá tọ́ fa pamọ́ sí, ẹ̀dẹ̀ wọn bẹ̀, ẹ̀dẹ̀ wọn bẹ̀, ẹ tilẹ̀kùn mọ́ wọn bẹ̀. Ntọ́nà sọ náà kúrò nínú. Mo sọ bẹ́ẹ̀ ọ̀rọ̀ mi pé n tó yẹ kẹ́ ṣe tẹ́ ẹ̀ bá ṣe lórí ẹnìkan tẹ́ni ẹni yẹn yóò ṣe tiẹ̀, yóò ṣe nǹkan ẹ̀ máa fún ẹ yìí o. N tó yẹ kẹ́ ṣe fún yàn tẹ́ ẹ̀ bá ṣe, òun ó ṣe tiẹ̀ fún yín o.
Ẹ̀yẹ lọ sí.
Ẹ tó yẹ kẹ́ arrest yẹ, tẹ́ ẹ̀ bá arrest yẹ, òun arrest yín.
Tí ń tó dá dúró bí ìgbàgbé.
Yorùbá ní àìtètè mólè olè mólókù abẹ́kọ̀ olè mú yín. Ẹ tí ẹ fi tí wọ́n pe olè olè tó lè tó ń pe olè lólè tó ń pe oníkan lólè, oníkan ni wọ́n mú. Òun lọ́ra àwọn kèfèrí násàrò kan làkà fún yín. Tẹ́ẹ̀fù mọ̀ pé ogun tí ogun kájagun ó ń bẹ́ẹ̀ lẹ́nu Islam.
Àfá yìí náà máa bá fídíò mi pàdé. Àfá yìí náà, àwọn tó kẹ́kọ̀ọ́ lázàrí ni. Àwọn tí ò ní jẹun waste energy mi lórí wọn ni pé nígbà tí wọ́n kẹ́kọ̀ọ́ nílé tó tí wọ́n ti kú, tí wọ́n lọ sázàrí lọ kẹ́kọ̀ọ́, tí wọ́n lọ́dún 4 àbí mélòó kan tí wọ́n fi wálé. Ọ̀nà táwọn náà wọ́n gbà gbọ́ àyà tí bàbá yìí ń tú yìí, tí wọ́n fi ń twist ẹ̀, mo ní nígbà tó pé nígbà tẹ́ parí àlámọ̀rí ayé yín, ọ̀dọ̀ àwọn RMQK lẹ́ lọ parí ẹ̀ sí. Èyí tí ọ̀rọ̀ ayé gan dàrú mọ́ lọ́wọ́, bó ní àyà Kùránì ò sí ní dàrú mọ́ yín lọ. Èsì ọ̀rọ̀ tí wọ́n nù. Tíra mẹ́ta tó yẹ pé àbáwò túmọ̀ àyà tí bàbá yìí ń tú ń bẹ. Alákọ̀ọ́kọ́, Suratu Tawbah bàbá yìí ń tú. Suratu Tawbah yìí sì ní tíra alákọ̀ọ́kọ́ tí mo kọ́ fẹ́ kàǹkan ní àwọn pèlè Taysirul Karim Rahman fi tafsiri Kalami al-Mannan. Bàbá wa àgbà olókọ́ Abdurrahman ibn Nasir as-Sa'di, wọ́n kú ní 1372 hijra. Bàbá ṣiṣọ́ ni yóò ti máa lọ bí 70 something years. So nínú àwọn mufassiruna tí wọ́n jẹ́ al-mu'asirina ni wọ́n tún wọ́n sí, àwọn fún tafsiri tí wọ́n súnmọ́ táìmù tiwa yìí ni wọ́n tún bàbá yìí sí. Bàbá wọn sọ̀rọ̀, wọ́n ní sẹ́yìn Suratu Tawbah yìí, wọ́n ní wàhíyà madaniyatun, nínú àwọn súrà tó sọ̀kalẹ̀ ní Madina. A sì gbọ́dọ̀ gbọ́ kíní kan yé àwọn ọdún mi pè program alẹ́ dáadáa, ìbá kó tíra usulu tafsiri jáde kásàlàyé àwọn kankan bẹ́ẹ̀. Àmọ́ àlàkúlé ní kàsàrí yọ àwọn kẹ́kọ̀ọ́ kan tó dásìkò ìṣá gbogbo abáṣe wọlé mò ń kí ẹ̀rọ kan tó lọ lọ́hùn, mò ń kájú torí pé ìfẹ́ ìṣá yìí ní ìsinmi àbí 8:20 àbí 8:30 àbí nǹkan. Àwọn nǹkan àyà yìí Madina ni. Àwọn àyà tó sọ̀kalẹ̀ ní Madina, gbàtà nàbì kúrò ní Mẹ́kà lọ sí Madina, èyí ṣe kọ́ bẹ́ẹ̀ rìn dé o. Tẹ́ bá fẹ́ tú àwọn Kùránì, ẹ tú ní jìndòjìndò. Bàbá tí ń tú Kùránì nísìn, wọ́n lọ gébi tí wọ́n sọ yìí ni ọlá pé mi ò rí full video bàbá yìí, ìbámu bí tí wọ́n ti bẹ̀rẹ̀. Wọ́n yẹ pé bí nìkan náà wọ́n kàn sọ àyà kan ló ti sáwájú, àwọn ọ̀rọ̀ kan ló ti ń bọ̀ láti Suratul Anfal kó tó débi. Ànábì òkú ní Mẹ́kà lọ́wọ́ eré, òkú ní Mẹ́kà lọ́wọ́ ẹ̀rín. Wọ́n gbógun tàdé Muhammad, wọ́n dààmú ànábì. So kéde pé dààmú ànábì nìkan, wọ́n fi ìtìnà rẹ̀ débi pé wọ́n lè jáde kó lù ní kéde pé ànábì ló wù kó jáde kó nílùú bàbá rẹ̀. Wọ́n lé ànábì jáde kó lù ní nínú. Ànábì wá dé Madina, wọ́n tẹ́wọ́ gbà lóòótọ́. Àwọn kèfèrí yìí náà wọ́n ò fànábì yìí lẹ̀ lọ́rùn, wọ́n tún lọ kógun jà ànábì ńbẹ. Èyí lọ́wọ́ bí ayà yìí tọ́lọ̀ wá ní bara'atun minallahi wa rasulihi ila alladhina ahadtum minal mushrikin. Ẹ̀rí nǹkan ayà lọ́wọ́ mi sọ fún ànábì pé àwọn ọlọ́run bọ́ bá bọ́sẹ̀ o, àtọ̀jíṣẹ́ wa kó lọ́dọ̀ àwọn ẹlẹ́bọ, èyí tá ànábì ti sàdé tí jọ ládéhùn láàrin ara wọn tẹ́lẹ̀ pé ẹ máa gbé nínú ìlú wa, torí pé Madina ààyè ẹbọ ọ̀ráyè gbilẹ̀ ń bẹ, àwọn ará Mẹ́kà ń kógun wá bá wọn ń bẹ ní àtàwọn ìlú mi. Gbàgbé àwọn sọ̀rọ̀ ọba ayé àti ọba àwọn gẹ́gẹ́ ọlọ́run ní fàyídà tábà lọ sọ́tò tọ́ba ayé ẹlẹ́ẹ̀karùn-ún, wọn kálukú náà lè lọ tẹ̀ síbi tó bá ti wò. Àmọ́ tíra lèmi gbé wá, tíra ẹlẹ́ẹ̀kejì tí mo gbé wá, òun ni tíra ìkànnà àfáàzì àríkà ń pè ní al-Mushaf al-Muyassar. Òun rèé. Àfáà àgbà wọlọ́kọ́ Sheikh Abdul Jalil Isa, tí wọ́n jẹ́ Sheikh kulliyatay usul ad-din wal lughati al-arabiyyati bil Azhar sabiqan, wọ́n ní wọ́n sì jẹ́ udu majma' al-buhuth al-islamiyyati bil Azhar. Gbàgbé wáyé náà sọ̀rọ̀ ní sọ́tù Tawba yìí, wọ́n ní súra yìí summiyat bidhalika lima fi aya wa ma ba'daha. Wọ́n ní wa min asma'iha bara'atun libtida'iha biha wa summiyat al-fadihatu li'annaha kushifat sitru al-munafiqina bima lam yujad fi ghayriha. Wọ́n ní súra yìí ó tú àṣírí àwọn munafiki, àwọn munafiki ẹ̀sìn. Súra yìí tó àṣírí wọn pọ̀ nítorí pé ní ẹ̀tún ní láṣìírí wọn tó tún tó bá mọ́ nínú súra míì. Wọ́n ní fala zala subhanahu yaqul, ọlọ́run òye kògbò tí ń sọ fáyìí pé wa minhum wa minhum wa minhum, pé ìtún bẹ́nu wọn bẹ́nu wọn títí tó fi bọ́rọ̀ débi pé àwọn mùnáfíkì iṣẹ́ àgbákò ni wọn. So nígbà tó wá débi àyà tí bàbá tí mo play fídíò wọn yẹn, àyà tí wọ́n tún yẹn, sọ ẹsẹ̀ rí bàbá yẹn, àwọn òtú àyà yẹn pé ká máa apply rẹ̀ ní Nàìjíríà ń bì. Àwọn tún ní tu pé láfi sọ fún àwọn ẹlẹ́bọ tí mùsùlùmí bá ń kan tí bẹ́ẹ̀ náà Al-Qur'an ń ṣàlàyé rẹ̀ fún àwọn mùsùlùmí ẹgbẹ́ rẹ̀ wípé àwọn nǹkan báyìí ti ṣẹlẹ̀ rí.
Ìbẹ̀ náà Al-Qur'ani qisasun, àwọn ìtàn tó ti ṣẹlẹ̀ rí tó ipá àwọn ọmọ ibra. Ọlọ́run ní laqad kana fi qisasihim ibra. Nínú àwọn ìtàn tá a ti ń bẹ náà Al-Qur'ani tá a sọ kalẹ̀ nípa àwọn ànábì tó ṣáájú àtàwọn ìjọ kan tó ṣáájú, àríwòye ń bẹ ń bẹ. Ló fi jẹ́ pé ní dasturu ní Qur'an, ìwé òfin ni tó yẹ pé tí Ọlọ́run bá kẹ́ mùsùlùmí tó bá lè máa tẹ̀lé tí ń bẹ ń bẹ, yóò sọ orí ilẹ̀, yóò ṣe láti kìyàmà abẹ́lẹ́ ọ̀nkọ́jọ́ ọkọ́ sínú ọ̀run fáwọn náà. Ọlọ́run ní fàyídà ń sálàkọ̀ ashhurul hurum. Nínú tí mo ní mo gbọ́ lẹ́nu ọmọ RMQK yẹn, ọmọ RMQK yẹn ó kẹ́kọ̀ọ́ láti àrí o. Ìwọ́n tún fàyídà ń sálàkọ̀ ashhurul hurum. So wọ́n fẹ́ fi máa bí bíbá bàbá wọn yẹn ṣe máa tako Kùránì tí wọ́n máa tú sí ẹ̀ ṣe kankan, mẹ́tọ̀dù yẹn ló náà fẹ́ lò. Ìyẹn ló mú mi fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí. Ìnsálàkọ̀ òun tún sí pé nígbà tí àwọn oṣù mẹ́rẹ̀ẹ̀rin tá a pè ní al-ashhurul hurum yìí tí wọ́n máa ń wọ́ tẹ̀léra wọn, ó wá sọ yìí pé ní ọ̀rọ̀ tá ànábì sọnù hadith pé thalathun mutawaliyatun, nínú àwọn oṣù mẹ́rẹ̀ẹ̀rin tá a sọ yìí pé ní al-ashhurul hurum ni káwọn mùsùlùmí ọ̀gbọ̀nà jagun bẹ̀, Dulqa'da, Dulhijja àti Muharram. Rọ́jàbù ní tó dádúró bá ànábì ti sọnù, ó sì fẹsẹ̀ ní lọ́dọ̀ àwọn sàhábà. Ó ní àwọn ọ̀gbá bẹ̀ wọlé pé Sọ́fàrù wà mẹ́. Ó ní Dulqa'da àti Dulhijja àti Muharram àti Sọ́fàrù ni. Wọ́n ní ṣùgbọ́n àwọn àfáà kan sọ pé Rọ́jàbù ń bẹ láàrin. Ó ní ṣùgbọ́n tá a bá lọ wọnú àyà pé fàyídà ń sálàkọ̀ al-ashhurul hurum, á rí pé ń sálàkọ̀ ń bẹ̀ yẹn, àwọn oṣù mẹ́rẹ̀ẹ̀rin yẹn ń tẹ̀léra wọn lọ. Bẹ́ẹ̀ kọ́ sí ni o. Tòyí tá ń pè ní ìnsálàkọ̀, ó ní bí kéèyàn ó gbé ẹran lẹ̀ báyìí, kéèyàn wá yọ awọ kúrò ní ara eegun ẹran, àbẹ́yẹn gbé ẹran lẹ̀ tó ní irun, ká bọ́ irun kúrò ní ara. Ọlọ́ni fàyídà ń sálàkọ̀ al-ashhuru, Kùránì là ń kà yóò ní o, Kùránì rẹ o. Ọlọ́ni fàyídà ń sálàkọ̀ al-ashhurul hurum, tó bá ti di pé ní àwọn oṣù tó jẹ́ oṣù èèwọ̀, oṣù tọ́lọ́mọba àlejò lábọ̀wọ̀ rẹ̀ tó ní ẹmọ́jà ń bẹ̀, tó bá ti di pé àwọn oṣù yẹn ẹ ti bọ́ra kúrò ní oṣù yìí, àbí oṣù yìí ti bọ́ yín lẹ̀ kúrò ní ara rẹ̀, túmọ̀ ní pé tó sùn àwọn oṣù mẹ́rẹ̀ẹ̀rin tẹ́ bá ti lè ríra yín yọ kúrò ní àwọn oṣù mẹ́rẹ̀ẹ̀rin yìí, tó lọ́wọ́ abẹ́ kọ́ àwọn ànábì Ọlọ́run bẹ́ẹ̀. Ó ní faqtulul mushrikin, àwọn ẹlẹ́bọ tẹ́ rò pé wọ́n penetrate wà rí yín, tẹ́ fi jọ ní ahadu láàrin ara yín pé a máa gbélu yín ní Madina, ẹ̀yà àgbà yín láyè kẹ́ máa gbélu wa al-muahidina. Àti ẹ̀gbọ́n ìdájọ́ al-muahidina tọ́lọ́ ń lò ń bí ni ìdájọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Àwọn tí ń gbélu ìlú nù àwọn kèfèrí tí wọn ò sì dá yín láàmú, Ìsìláàmù ní ẹ̀dá wọn láàmú. Àwọn tí ń gbélu yín nù àwọn kèfèrí tó ẹjọ́ ní àdéhùn bẹ́ẹ̀ sì jọ mọ́ gbénu ìlú, Ìsìláàmù ṣàlàyé gbogbo ẹ̀ náà Al-Qur'an, ẹ ṣàlàyé ẹ̀fà lùmọ̀. Ok, ṣé táwọn afáàbá ti wá ka áyà débi Qur'an ní irú àwọn nǹkan báyìí, àwọn àtòrí pa àwọn ilẹ̀ Yorùbá sáwọn habẹ̀ kú mbẹ̀, àlẹ́ habẹ̀ kú mbẹ̀, á ṣàlàyé, àmọ́ á tú láti lẹ̀ kí lọ́lọ́run gbà lérò tó fi sọ bẹ́ẹ̀, ta ní sì ń bá wí, kí sì ní ẹ̀kọ́ al-ibar wal-'idhat, àríwòye àti wá àtọ́lọ́ fẹ́ já mú jáde ńbẹ̀. Tó tá a bá sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá àbí ká máa sọ̀rọ̀ Nàìjíríà gan, ká máa sọ̀rọ̀ bẹ́ẹ̀, sẹ̀ǹpẹ́ tí ọmọ yìí wá ń bẹ̀ náà ni pé ká sọ pé ilẹ̀ Yorùbá, to be precise, èyí ṣe bìkan tẹ́nìkan lè claim pé àwọn làwọn tẹ bẹ̀dọ̀. Ilẹ̀ Yorùbá, àgbáríjọ ọwọ́ ìlàfíngbẹ̀rù lórí ni wọ́n ń pè nílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ lọ́ba bá ń claim bẹ́ẹ̀, mùsùlùmí ó claim bẹ́ẹ̀. Àwọn méjì tó pilẹ̀ ńlẹ̀ Yorùbá náà nù. Àwọn kẹta tí wọ́n láwọn ń claim ànsọ́ àwọn alùkìtàbí, àwọn Nasara, àwọn dé ọdún táwọn dé ọdún ìdẹ̀ndẹ̀lẹ̀ ńlẹ̀ bí làwọn ṣẹ̀ṣẹ̀ dé. Aleykum salaam, gbogbo yín mọ̀ kí ẹ dákun, mo fẹ́ gé táìmù yẹn ni. Ọlọ́run ní fàyídà sálàkọ́ ashhurul hurum, sọ́ọ̀tù Tawba ni o, ayẹlẹ́ karùn-ún ń ló di bàbá yẹn tú tó gba àwọn ẹlẹ́bọn ń gbé káàkiri pé sẹ́yìn tírí wọ́n ní wọ́n máa pa wá ní o, wọ́n ní wọ́n máa ṣe wa mọ́lé. Ọlọ́run níbẹ̀ kọ́ o, idha nsalakha al-ashhurul hurum faqtulul mushrikina haythu wajadtumuhum. Tẹ́ ẹ bá ti kúrò nínú àwọn oṣù tá a ní ẹ má jagun bẹ̀ yẹn, tẹ́ àwọn oṣù yẹn bá ti kúrò lára yín tán, tẹ́ ẹ ti wá wà nínú àwọn oṣù míì, faqtulul mushrikina, àwọn tí wọ́n ti ń lérí ìjà sí yín tẹ́lẹ̀ nínú àwọn ẹlẹ́bọ yìí, ẹ bá wọn jà. Kí ló fà ní bẹ́yà míì ti wà ní Suratul Baqara tọ́lọ̀ sọ yìí pé a ti fún yín yọ̀ǹda kẹ́ ẹ bá wọn jà, àmọ́ wala ta'tadu, ẹ má kọjá ẹnu àlà, innahu la yuhibbul mu'tadin. Ọba adéla ló wọn òun ò fẹ́ràn àwọn tí wọ́n kọjá ẹnu àlà. Ló jẹ́ pé oríire tọ́lọ̀ sí fáwọn mùsùlùmí, àwọn alani tafsirul Qur'ani bil Qur'an, ká máa fi Qur'ani túra wọn, tafsirul Qur'ani bis sunna, ká máa fi Qur'ani, á máa fi sunna nabi tu. Sẹ́mẹ́yìn kan dé ẹni Qur'ani nìkan lè gbà, ká máa bá yín sọ̀rọ̀ sunna o, ká máa bá yín sọ̀rọ̀ àdìsí o, káwọn jẹ́ pé àwọn àyà kan bẹ náà Qur'ani ẹ lè dá gbọ́yé fúnra yín, ẹ fọ̀rọ̀ ànábì tu, nítorí pé ànábì lọ́ba adéla ń sọ Qur'ani kalẹ̀ fún, ó sì sọ fún pé à ń sọ Qur'ani kalẹ̀ fún litubayyina linnasi, kó lè bá máa ṣàlàyé rẹ̀ fáwọn èèyàn. Kí wàá ní òbí ṣàlàyé ẹ̀? Òun náà ní wáhàyè ẹlẹ́ẹ̀kejì, revelation ẹlẹ́ẹ̀kejì tí ń ṣe súnà rẹ̀. Ọlọ́run sì ní ma yantiqu anil hawa. Ṣe ṣàlàyé ẹ̀ fún ànábì? Ẹ ṣàlàyé ẹ̀ fáwọn àlùmọ̀ yìí. Ma yantiqu anil hawa in huwa illa wahyun yuha. Gbogbo tó bá jáde lẹ́nu ànábì kò sí fẹ́nu bẹ́ẹ̀. Ànábì ọ̀dàbí èmi àti yín. Ẹ̀wá wọlọ́run, ó ní gbogbo bí ẹ bá ti pàdé wọn nígbà tó yẹ pé wọ́n ti palẹ̀ mọ́ ìjà kalẹ̀ fún yín, ọba tó ní wọn tó ní ẹ̀yin mùsùlùmí ní sọ̀rọ̀ rẹ̀ fún ànábì pé àwọn tí ń bẹ láàrin ìmọ̀ mọ̀ wọn. Ọlọ́run ọkápá ọ̀pọ̀ àwọn rẹ̀ lẹ́ẹ̀kan, ọ̀pọ̀ àwọn kan rẹ̀ ṣáájú wọn. Àmọ́ fẹ́ jámọ̀ pé àwọn mùsùlùmí tá a bá wà láyé, èdè pákàn wa máa dúró de pé Ọlọ́run wọn bá yín pa wọn. Èyí tí ẹ bá jọ ń ṣe láyé, ẹjọ́ máa ṣe. Ẹ̀yin ẹ̀kọ́ tí lọ lọ́kàn balẹ̀ pé ń bọ̀ wá pàdé mi Ọlọ́run. Ọlọ́run ní wàkùdúhùm, ẹgbẹ́ wọn mú, wàṣùrùhùm, ẹsẹ̀ wọn mọ́lé, wàkùrúdù lahum kulla marsad, gbogbo bí ẹ mọ̀ kí ẹ lè gbà, ẹ̀yin náà lọ jókòó de wọn bẹ̀. Ọlọ́run ní wà fa intabu. Ẹ wo ayé gẹ́gẹ́ àmọ̀ pé ìlú mùsùlùmí lọ́lọ́run sọ, kìí ṣe Nàìjíríà lọ́lọ́run bá wí bẹ́ẹ̀. Fa intabu, àmọ́ tí wọ́n bá ti túbá o, wà qamu salata, tí wọ́n sì ti ń bá yín kírun, torí pé nùlú tẹ̀yìn wà yẹn, ìrun lẹ́yìn kí ń bẹ̀, àfọ̀mọ́lẹ̀ yín ṣe fọ́lọ́ ń bẹ̀, kìí ṣe ìlú dọ̀tí, wọ́n fẹ́ wá kórìí ibú tí wọ́n wá bá yín bẹ̀ ni. Ọlọ́run ní wà qamu salata, tẹ́yìn ti gbà fáwọn ọmọ kírun, wà áàtàwù zakata, tí wọn ò sì kọ́ dí zakata tí ń bẹ́ẹ̀ ní òfin ti yín tẹ́ẹ̀mọ̀ gbà lọ́dọ̀ àwọn tí wọ́n ní fáwọn tí ò ní. Ọlọ́run ní fakhallu sabilahum, ẹ̀sìn náà fún wọn padà, ẹni wọ́n máa padà lọ. Ẹni bá yà yí clear, khallu sabilahum.
Ẹ sílẹ̀kùn ìlú fún wọn padà, ẹ jẹ́ wọ́n máa lọ. Ń ṣẹlẹ̀, àwọn èèyàn wọn máa lúgọ wọ̀ lóòlù láti lọ bá àwọn aráàlú jà. Wọ́n farabalẹ̀ wọnú ìlú, wọ́n ra wọbẹ̀ níbo ń kẹ́lẹ́, wọ́n àṣẹ bí èèyàn rẹ̀. Ẹni pọ́lọ́ ẹni pàwọn náà lọ́lọ́run ló méèyàn rẹ̀. Wọ́n ra wọbẹ̀. Ọlọ́run wọn sọ fún ànábì pé àwọn kan bẹ́ẹ̀ nùlù tẹ́ wáyé yìí tí wọ́n sì ń bá yín sọ náà ní pé àwọ̀ ọ̀bájà wa o, humanity làwa bá wa o, àwọ̀ ìsàlá katakítí o, humanity ni o, ẹ máa ṣe tí káwọn náà máa ṣe tiwa ni o. Irú nǹkan náà ni wọ́n gbègbè ẹ̀ wọlé sí Mẹ̀dínà, torí pé súrà táǹkà Mẹ̀dínà ló ti sọ̀kalẹ̀. Tó wáyé kó jẹ́ lù, tó wáyé kó jẹ́ Mẹ́kà ni, a sọ yìí pé nítorí pé Mẹ́kà jẹ́ lu kèfèrí, wọ́n fẹ́ jagun gbalẹ̀ lọ́wọ́ àwọn ará Mẹ́kà. Àmọ́ Mẹ̀dínà láyà ti sọ̀kalẹ̀. Mẹ̀dínà ó lè jáde kọ́ wá dìbọn tiẹ̀ pé kèsì Mẹ̀dínà. Súratu Tawba, Mẹ̀dínà ló ti sọ̀kalẹ̀. Ẹ wá wọlọ́n ó ní fakhallu sabilahum, ẹ sílù fún wọn, ẹ jẹ́ wọ́n jáde. Tí wọ́n bá ti lè gbà, ẹ wá wọ láàrin oníṣìí, tí wọ́n bá ti lè gbà rú èwo ni? Ṣé gbígbà tí ó dénú ọkàn wọn ni àbí gbígbà torí ahọ́n? Àwọn àfáà tó sọ̀rọ̀ lórí eléyìí. Ẹ wo, ẹ jẹ́ fún yín lápèjúwe tí ó yá. Ẹ bá wà nígbà táwọn náà fi máa tá a máa lọ school tèmi lọ, ẹni tí mo máa sọ school tí public school tèmi lọ, àwọn public school náà wọ́n sì ń bára wọn jáde ní school kan sí school kan, penalty lè dìjà, nǹkan mi lè dìjà. Tí wọ́n bá wá ń jà, ẹ rí pé tíjà bá wá dà nìkan, àwọn ọmọ school kan tí wọ́n bá rí pọ́wọ́ dùn àwọn ọ̀nà ilé yín sì papọ̀ mọ́bẹ̀, ẹ lè gba aṣọ lọ́wọ́ ọmọ school kan àbí kẹ́ ẹ kó sínú mọ́fìtì. Ẹ wàá máa play along pẹ̀lú àwọn tẹ́ ẹ rí pé ọ̀nà ilé yín sùkúù tí wọ́n ń bẹ́ ń bẹ̀ pé àjọ wà náà ní àjọ ṣe nǹkan kan, kí ló fà á kẹ́ ẹ lè bá aráyè rápálá kúrò lára wọn. Fàkàlù sabilahum, tí wọ́n bá ti lè sọ fún yín pé àwọn ti túbá, tí wọ́n sì ṣe kíni, tí wọ́n láwọn ọmọ kírun, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní bá yín ṣe kíni o, tí wọ́n láwọn ọmọ yọ sàká. Ọlọ́run ní fàkàlù sabilahum, ìlú yín tí wọ́n ti wá bá yín, tí wọ́n fẹ́ fi stylishly kó yín lẹ́rú bá yín jagun, tí wọ́n rápálá wọlé òun, ẹ sílẹ̀ fún wọn, ẹ jẹ́ wọ́n jáde ní ìtumọ̀ àyà yẹn nìyẹn. Ìlú mùsùlùmí ni wọ́n ń sọ, kìí ṣe Nàìjíríà. Àmọ́ ẹ dákun, táwọn àfáà mùsùlùmí bá wọ́n ń tú àyà yìí sáà torí pé yẹn lẹ́bọ̀ ń bẹ́ ń lù sáà dọwọ́ bò ni. Ẹ̀yin àfáà tẹ wá ń jáde tẹ́ǹtànù àbùkù báwọn àfáà tí wọ́n ń túra àyà yìí, níjọ́ tí àwọn àgbàlagbà àfáà lẹ̀ Yorùbá fẹ́ tú àyà yìí, ṣé wọn ò tú ni? Bóun ni sẹ́kọ̀ Ádámọ̀ ṣe tú, bóun bàbá Kàmálì ṣe tú, bóun bàbá àgbàbá kíni wo ṣe tú, bóun bàbá Ndáwà ṣe, bàbá wa Kàrá ṣe tú, bóun bàbá Òkè Àrẹ ṣe tú, bóun bàbá Mádù ṣe tú, bàbá àgbà ṣe Sọ̀làhùdín lẹ́dẹ̀, bóun ni wọ́n ṣe tú, bàbá wọn lálùpọ̀, bóun wọ́n ṣe tú, àwọn àfáà àgbà léjì òkú, bóun wọ́n ṣe tú, kódà tó fi máa wọn mufasiruna láti Lagos State, bóun wọ́n ṣe tú. Fàkàlù sabilahum. Ẹ àbá bá fẹ́ tú Kùránì, ẹ wà máa túnṣe pé ẹjẹ ẹ Nàìjíríà kìíní kankan. Ṣé wọ́n ní kí wọ́n bára wọn jà Nàìjíríà ni? Ẹ jẹ́ wọ́n lé kìíní kan sí kí n fi pajú eléyìí òde tó fi dọjọ́ mi. Látọjọ́ tí Ìsìláàmù ti wà nílẹ̀ Yorùbá, ẹ̀dàkùn Ọlọ́run ṣe gbogbo ẹ̀yin ọlọ́gbọ́n lẹ́jọ́ lájọ ẹwà lórí ètò, ẹ̀yin tẹ́ jù wá lọ bẹ́ẹ̀, ẹ̀yin tá àjọ jẹ́gbẹ́ bẹ́ẹ̀, ẹ̀yin tá àjùlọ wọn àbá náà bẹ́ẹ̀. Ẹ̀dàkùn, ẹja dáhùn ìbéèrè tí mo fẹ́ béèrè. Látọjọ́ tí Ìsìláàmù ti wọlé Yorùbá, àbíká sọ pé látọjọ́ tí Ìsìláàmù ti wọ Nàìjíríà, sẹ́yìn pé Ìsìláàmù wọlé sọ́dọ̀ wa ní Nàìjíríà, à ń tọ̀rí kì tìjárọ̀ ni, business ló bí Ìsìláàmù wọlé Yorùbá, ló bí wọ Nàìjíríà gẹ́gẹ́ in the whole. Wọn ò jagun Ìsìláàmù, mùsùlùmí kankan ò jagun wọlé Yorùbá ká sọ pé wọ́n fẹ́ kóyàn lẹ́rú. Wọ́n tó bá sì níbẹ̀ kọ́ ọ wá já mi. Faruk, ìwọ́n tó bá níbẹ̀ kọ́kọ́ wá já mi. Nílẹ̀ Yorùbá o, tá a wà táwọn ẹlẹ́bọn ńlá mẹ́tì bẹ́ẹ̀ o, ọ̀nà tí Ìsìláàmù gbà débẹ̀, èso ọ̀nà ìjà, èso ọ̀nà ń bá níjà, èso ọ̀nà ń gbógun tirẹ̀ ni, èso ọ̀nà ń kóni lẹ́rú. Àwọn àgbàlagbà yìí ń travel káàkiri, wọ́n ń ṣe business lọ ni wọ́n pàdé oríire yìí tí wọ́n mú wọlé. Kò sọ̀rọ̀ jàmbẹ́ wọn fagídí mu wọn. Látọ̀dún náà tí Ìsìláàmù ti wá wà nílẹ̀ Yorùbá, ẹ mọ́jọ́ kan wá tẹ wá ní báwọn kan dìde nílẹ̀ Yorùbá náà mùsùlùmí tí wọ́n sọ pé gbogbo ẹ Kírísítẹ́nì o, àlejò gbé mọ́ ẹlẹ́bọ, àlejò gbé mọ́ rárá o. Wọn kálukú ń ṣe wáàsí tó favour rẹ̀, mùsùlùmí ń ṣe tiẹ̀, ẹlẹ́bọ náà ń ṣe tiwọn, àwọn Kírísítẹ́nì náà ń ṣe tiwọn. Kò wá ní di 21st century ńsìn, ogun táwọn bàbá tànájà kù níbi pé ní wọ́n gbógun tẹbọ, nígbà tí wọ́n rí pé ẹbọ ń kó ìfàsẹ́yìn balẹ̀ Yorùbá, èpè alálẹ̀ ń bẹ́nu tí ń jà wọ́n, ègún abuké abuké alábuké tí wọ́n jí gbé tí wọ́n fi ṣoògùn ń bẹ́nu tí ń jà wọ́n, ìbí tọ́fà nù tọmọ Yorùbá òfin ní lọ wájú gbogbo àyíntẹ́ bá dé, gbogbo ibi tí gbogbo olúmi ti máa ń lọ wájú, ẹ mọ́ ọmọ Yorùbá jáde ń bẹ̀ tó lọ wájú kó tó di pé Ìsìlámù dé. Ìgbà tí Ìsìlámù dé náà tẹ́ ẹ̀ jáwọ́ ń bí ẹbọ, tọmọ ọmọ Yorùbá bá wà nínú àwọn tí ń gbá bọ́ọ̀lù, gbogbo àwọn Táíwò Táíwò mọ́sánná ń jò ní, gbogbo àwọn Tàríbò West, ẹwà àwọn Okocha tí bọ́mọ wa Nàìjíríà ni, bó ṣe gbá bọ́ọ̀lù tó táwọn yẹn tó wá ń kọ́ ski lọ́dọ̀ rẹ̀, kí ni wọ́n fún lágbàáyé? Àgbákò ara yín náà ní kó bá wọn. Táwọn ọmọ yín bá wá lọ, tí wọ́n bá fi bọ̀, ẹ̀yin náà lẹ́ní àgbákò tẹ́ lè fi kan ọmọ yín tó bá lọ ọ̀tá tó bá dé, ẹ lè fògùn fa wálé, ẹ lè dorí ẹ̀ kodò, ẹ lè ba yé ẹ̀jẹ̀, ẹ lè mọ̀jọ́ lọ wájú mọ́, ẹ lè mọ̀jọ́ délu rẹ̀ mọ́, ẹ lè pa lójú ọ̀nà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ní tó bá ti wà ń kálọ̀ kálukú, ẹ̀yin náà ní sábà bí gbogbo orí ibú yìí ní tí Islam dé tó ní ẹ wá pa náà rẹ̀ nu, kó tó di pa ara àwọn àfa àkàtì ń ságọ sábẹ́ yín. Jàmá ìní fa àyà jù bá lọ,